Lawal Robiat Abisola Àìná Abiodun Mega This Gold Abdulrasheed Adéwálé, òun náà wo bàbá Ọ̀nàlà Balógun Ọlájídé, àbúrò mi nìyẹn tiẹ̀. Patience Apẹ́nẹ́, ọ̀rẹ́ mi dáadáa lórí Facebook nìyẹn. Abdulrahman Oyetunji láti ìlú Èkó, àbúrò mi dáadáa, mo rí ẹ.
Mo wá sọ wípé ẹ ṣé lórí ọ̀rọ̀ mi.
Múrítàlá bàbá Búkà. Àkútùbíọ́lá Ẹ̀bùn Olúwa Babalọ́lá Àṣìṣe Àyìndé, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa bá wa ṣí ẹ dákun. Iyebíye ni ọ̀rọ̀ tí bàbá Ọ̀nàlà fi bọ́ wa nírọ̀lẹ́ tòní. Ẹ má jẹ́ á dájẹ́, ẹ jẹ́ á pín kárí ilé.
Ẹni ẹ bá gbèrò.
Fausat Olúwakẹ́mi Ọládélé, ara àwọn pìrìsẹ́ńtà kẹ̀ní nìyẹn.
Ọlọ́run mi,
Níkí Aliu
mi, bàbá mi, ọkọ.
Bello bá kí aríléwọ̀ òrèǹtẹ̀fẹ́ ní Olúyọ̀lé, Olúyọ̀lé FM. Ó wọlé kalẹ̀ sọ́fíìsì mi níjẹta fúngbà àkọ́kọ́ ni. Ọmọọba Abíọ́dún Ọlábíyíjọ nílùú Ghana, ẹ̀gbọ́n mi dáadáa ńgbà tán wà ní Nàìjà, oníbàárà mi náà jẹ́. Wọ́n tún wá wọlé kalẹ̀ sí Ghana, wọ́n tún wá fọ́lọ̀ kan ní Prince FM. Mọ̀ngọ́ Babátúndé ọmọ Balógun tí ẹ̀ ṣeré wá sí Ghana. Mo ní ẹ̀gbọ́n, ṣe fẹ́ gbọ́, ilé ò tí ì ṣe fi ilẹ̀ báyìí ní í ṣe mí. Ébà, Ọlọ́run ló dé o. Prince Adébáyọ̀ Ọláníyì, mo kí yín. Oyíndàmọ́lá Adélẹ́yẹ, Tọ́pẹ́ Bátúrótì, pìrìsẹ́ńtà tó já nìyẹn. Olúbùkọ́lá Ọpẹ́yẹmí Ẹ̀sọ́, òun náà wà lójú òpó. Nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi rọ̀lẹ́ tòní ní pé ká ẹ máa bá mi ṣíà. Olúṣọlá ó Àjàyí, ó náà wà ń bẹ́ẹ̀. Mo Bọ́lá Rachel Adélékè, Adébáyọ̀ Tèmítọ́pẹ́, Tèmítọ́pẹ́ Jàníyù, àwọn tí IRT lápáta, òun náà wà lójú òpó, máa bá mi ṣíà. Oyè ṣìjọ Olúṣọlá Dérelé, òun náà wà ń bẹ́ẹ̀ o. Kábíyèsí rí Ọlọ́run.
Mo wá rí, mo wá rírì fún Ọlọ́run ìyanu.
Àwọn tó tẹ̀lé bàbá ọ̀nà làwà lélẹ̀ ilé kùn. Brother Rotimi Òṣòwò, Brother Evangelist Ẹwà Dẹ̀rọ Àyùbá, ẹ̀rù ẹgbẹ́ máa ń bà mí, ìyẹn Brother Àyùbá, bí ọkọ̀ gùn tó poná wọ́n lè wá. Ébà, professional ni ẹ̀gbọ́n yìí, wọ́n tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọkọ̀ tó bá ti kọjá ká ìkàyà òkè ní ẹ̀ tó ru búlọ́ọ̀kù èmi. Ébà, ilé ti yá. Bàbá ọ̀nà làtà bá tó pè yín gbà mí ìsàṣẹ tó máa wá sórí ètò.
Ní orúkọ Kristi máa wá.
Ẹ máa wá, bàbá.
Àwọn àgbà 24 wọ́n ìtẹ́ ògo ká. Èmi àwòrán ara rẹ̀ pẹ̀lú forí balẹ̀ fún.
Ilé kún o. Kàrímọ́tù kónkóló ó lè ká ẹ láǹfààní àti máa wò mí àti máa gbọ́ mi lórí ìkànnì Prince FM Radio. Kàrímọ́tù kónkóló tó já ò ní kwérì rọ̀lẹ́ tòní. Ébà.
Mo wá rí, mo wá rí fún Ọlọ́run ìyanu.
Kọ́láwọlé Musa Ọlálékan, olódì ìkànnì Facebook mú. Ọpẹ́yẹmí Dídùn, Dàmọ́lá Black and Shine Dídùn. Tolúlọpẹ́ Pọ́tébù Ilẹ̀kùn, Jẹ̀lílì Fúlàní, Pásítọ̀ Adéwálé Adéìwà, àwọn ló wà níkànnì YouTube. Láàrin ìṣẹ́jú 10 tá a bá pọ̀ lórí ètò báyìí, bàbá Ọ̀nàlà, ẹ máa rí wọn wò bí ìran lórí Òru Òmẹ́ni Ọ̀wọ̀ TV. Ẹ search fún Òru Òmẹ́ni Ọ̀wọ̀ TV, kẹwàá tẹ̀ bàbá Ọ̀nàlà síbẹ̀, yóò jáde sí yín ni. Iléyà Babátúndé ọmọ Balógun lórúkọ tèmi, the extraordinary presenter, Prince ọmọjọ Balógun wa. Ẹ download application kan nìyí lórí Android Play Store yìí. Ẹ download application yìí, Ẹ ṣèyẹn lé ní. Ẹ lọ sórí péèjì wa, Prince FM Radio Ìbàdàn, ẹ like ẹ̀. Tẹ́ ẹ bá ti like ẹ̀, dandan ní gbogbo àwọn ètò tí ń jáde níkànnì yìí, ẹ máa gbádùn ẹ̀. Ẹ tún gbé ilé yìí. Tẹ́ ẹ bá dé Òru Òmẹ́ni Ọ̀wọ̀ TV lórí YouTube, ẹ dákun dábọ̀, ẹ subscribe síbẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe síbẹ̀, gbogbo fídíò tá a bá upload síbẹ̀ níkànnì yìí àtàwọn ìkànnì míì, ẹ lè máa wo gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ subscribe síbẹ̀, ẹ kàn press subscribe lórí Òru Òmẹ́ni Ọ̀wọ̀ TV. Waris mórí ẹ, Waris Ọmọgbọ́láhàn dídùn kò ní bàjẹ́. Iléyá Ustaz Mọ́kànjú Ọlásọ́ọ̀lì, àwọn ni wọ́n gorí ètò báyìí. Ètò tó ń ṣe onígbọ̀wọ́ ni o fún ti Ramadan. Títí ìgbà míì tá a tún pàdé lórí ètò, ẹ pàdé mi lọ́la o, láago 3 sí aago 5 lọ́la lórí ètò Òru Òmẹ́ni Ọ̀wọ̀ níkànnì yìí. Títí ìgbà náà, God bless Nigeria.
Mímọ́ ní ibùdó ìmọ̀, ògo ní forúkọ rẹ̀. Mo dúpẹ́ pé mo tún rà.